Dé, a ò mọ bá a ṣe fi ṣe, ṣùgbọ́n a mọ̀ pé ẹ̀ṣẹ̀ àti àìṣe ìfẹ́ Ọlọ́run ló sọ wá di èrò ẹ̀yìn. Iléṣà, Èkó, Ẹ̀pẹ́, Ìkòròdú, Badagry, Oǹdó, Ọ̀yọ́, Ìbàdàn, Ẹ̀gbá, Ìjẹ̀bú Òde, Ìmẹ̀kọ, bá a ṣe jọ jẹ́ district headquarters lábẹ́ Western Province, Southern Nigeria nìyẹn. Òṣogbo nìkan ṣo ló jẹ́ sub-district headquarters láàyè. Ṣùgbọ́n lẹ́nìí, ìtàn ni mò ń kà, bó ṣe yẹ kí ìlú náà rí bẹ́ẹ̀ kọ́ ló rí. Mo á wò ó pé a ti ń ké pe Ọlọ́run tó Olúwa, ṣùgbọ́n tó wà nílùú Olúwa kó bá mú un kúrò. Mo dẹ̀ wá rí i pé òun náà lọ́lọ́run fẹ́ ṣe ló fi sọ yìí pé ẹ wá láti wá súre fún wa, bẹ́ẹ̀ sì tún fi ọ̀nà Ọlọ́run kan wá lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí. Ẹ jókòó bàbá, ẹ jókòó sà, ẹ jókòó sà.
Kábíyèsí, ẹ jókòó.
Bàbá lè jókòó bẹ́ẹ̀ kí èmi gàgàgàgà lájú. Ẹ bá sọ̀rọ̀, ó ti dá báyìí bàbá, ẹ bá sọ̀rọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run ṣeun.
Torí nígbà tá à ń sọ àwọn ibi tí máa dé lọ́dún yìí, pàdé àwọn ọ̀gá ọ̀gá bí ọ̀gá tó wà lọ́dọ̀ yín bí. Èmi fúnra mi ló dárúkọ Ìmẹ̀kọ.
Ah, hallelujah. Hallelujah.
Torí Ọlọ́run fi sí mi lọ́kàn pé kí n wá. Tá a bá dẹ̀ lọ báyìí, tá a bá lọ káàkiri ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó mọ láti dé, a ò yà. Tá a bá ti dé pápá, a ṣe tá a ní ṣe fún ìṣẹ́jú 5 ni mo máa ń lò àti máa lọ torí àwọn tó kù ní dúró. Ṣùgbọ́n gbà tá a sọ pé ẹ̀kọ́ tí ẹlẹ́fẹ́ wá o, torí àná ló yẹ kí n parí à ń lọ à ń bọ̀ yìí tèmi. Kábíyèsí ní à December 26 ló dẹ̀ máa wú àwọn o, àwọn náà ló jókòó yìí. Mo sọ wípé tí wọ́n bá ti ní 26 26 náà. Ni wọ́n ti wá sọ fún mi wípé àná náà ẹsẹ̀ sọ yẹn fún mi o. Pé kábíyèsí ní kí n jọ kí n dáàfin o. Ẹ sọ fún kábíyèsí pé a kì í ya ilé ní wọn àdáhùn. Mo ló ti dáa náà àwa.
Hallelujah.
Kábíyèsí, tí mo fi sọ pé eléyìí ni pé lójú Ọlọ́run àwọn kò ti tó láti mú ògo Ìmẹ̀kọ padà. Ó ní gbogbo àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ ní àwọn ibòmíràn ló fi wá ṣẹlẹ̀. Ẹ fọkàn balẹ̀. Ó dá mi lójú pé láti èyí lọ báyìí àyípadà sí rere á bẹ̀rẹ̀.
Àmín Jésù.
So ká kàn gbàdúrà ló kù. Ọlọ́run fúnra ẹ̀ tí wọ́n ti pinnu lọ́kàn wọn.
Hallelujah.
Ohun rere tí wọ́n fẹ́ ṣe, wọ́n á sì ṣe é.
Àmín.
Ìgbà tá a bá máa pàtàn lọ́jọ́ iwájú kan wá tó sọ pé à níbẹ̀rẹ̀ báyìí ló ṣe rí o, ó lọlẹ̀ ńgbà kan, nígbà tó di àkókò tí ọba báyìí báyìí lọ́nà bá tó yí ìgbà padà.
Àmín Jésù.
Bí ètò náà ṣe máa rí ní.
Àmín Jésù.
Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run Olódùmarè.
Kábíyèsí.
Ọba tó ní ayé àti ọ̀run.
Kábíyèsí.
A dúpẹ́ lọ́wọ́ yín torí wípé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò lọ́dọ̀ yín.
Yes.
Ó tó àkókò ní ìsìn Ọlọ́run ìyanu lẹ fi wá bẹjú wo ìlú Ìmẹ̀kọ. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀lọpọ̀ pé ọjọ́ náà pélé ní gángan.
Olúwa ṣeun.
Bàbá, ẹ wá gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olùdáǹdè, ẹ wá gba ìyìn.
Àmín.
Mo bẹ̀ yín ní Olódùmarè, gbogbo ògo Ìmẹ̀kọ tó ti lọ lọ́nà àrà lọ́nà ìyanu, ẹ bá dá padà.
Àmín Jésù.
Iṣẹ́ ìyanu kó bẹ̀rẹ̀ láti.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ yìí kó tàn sí ìlú yìí.
Àmín Jésù.
Gbogbo agbára òkùnkùn tó ti lè jòkó lé ògo ìlú yìí àti ìjọba Ọlọ́run ìyanu, ní òní gbogbo wọn kan kò lọ.
Àmín Jésù.
Ọlọ́run ìmọ́lẹ̀, ẹ tàn mọ́lẹ̀ yìí sí.
Àmín.
Ẹ gbàṣàkóso.
Àmín.
Ìlọsíwájú tó ga lọ́pọ̀lọpọ̀ tí gbogbo ayé á sọ pé Ọlọ́run nìkan ló lè ṣe lè èyí ó bẹ̀rẹ̀ lé.
Àmín Jésù.
Ayọ̀ àwọn ènìyàn yín nílùú, Olúwa, ẹ jẹ́ ó kún o.
Àmín Jésù.
Mo bẹ̀ yín ní nílé lóko, gbogbo àwọn ọmọ ìlú yìí fi kíbi tó wù tán.